Ọ̀mọ̀tàn tẹ́ ẹ mọ ìtàn ìlú Ìbàdàn dáadáa, wọ́n tá a sì fẹ́ kí ẹ bá ní kẹ́ ẹ là wá lọ́yẹ̀, kẹ́ ẹ jẹ́ ká mọ̀, kẹ́ ẹ ṣàlàyé fún wa pé ṣé a máa wáyé bẹ́ẹ̀, ṣó ti wáyé bẹ́ẹ̀ rí, ṣó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, àti pé ṣó bójúmu, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe bí Òsì Balógun bó ṣe dábàá orúkọ Balógun Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ̀ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tó kàn láìsí Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn ní inú ìpàdé yẹn, tó sì jẹ́ pé bó ṣe wà nínú ìlànà àti ètò ní pé ẹni tí ipò rẹ̀ bá tẹ̀lé ipò ẹni tí ó fẹ́ bọ́ sí orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn pé ni yóò dá àbá orúkọ ẹni tí ipò Olúbàdàn bá kàn, kó tó di pé àwọn ìgbìmọ̀ afọbajẹ yòókù kó tó di pé wọ́n fọwọ́.